Bẹ lẹ́nu alágbẹ̀dẹ bọ́ọ̀bá finá wà pọ̀ ṣeun, bọ́ọ̀sì finá wà pọ̀ ṣeun nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Kọ́láwọlé o, Èkìtì níṣẹ́ ilé àwọn bàbá rẹ̀. Ọmọ agúnyán funfun fún àlejò funfun, ọmọ agúnyán pupa fún àlejò pupa. Ojú ń ta àlejò, ojú ń tiyán nínú ọdún nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ àtàpátá bẹ́ẹ̀ yẹ ilé ọmọ lókè méjì.